Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí pé oore ọ̀fẹ́ ni a ní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A sì dúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run, nípasẹ̀ ọ̀rọ̀ yín, ẹ ó fún wa ní oore ọ̀fẹ́ náà láti ṣe ọ̀rọ̀ yín. Ẹ gba ọpẹ́, gba ìyìn wa ní orúkọ Jésù. A gbàdúrà pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ ràn wá lọ́wọ́ láti lè rí ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rí, láti lè fi ojú kan náà wo ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ ọ́. A gbàdúrà wípé kí ìfẹ́ yín kó lè farahàn sí wa nínú ọ̀rọ̀ yín àti ká lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún oore ọ̀fẹ́ tá a ní. Oore ọ̀fẹ́ ńlá gbáà ni fún onígbàgbọ́ láti lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nítorí wípé tó bá tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ènìyàn ni, tẹ́ni yẹn sì ṣe pàtàkì, tẹ́ni yẹn ránṣẹ́ sí wa, tó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wa, ṣe inú wa ó máa dùn, lá máa ṣe, lá máa yọ̀ wípé ẹni yẹn ó àti ẹ̀ gbọ́ látọ̀dọ̀ rẹ̀ wípé ó ránṣẹ́ sí wa, nítorí pé ẹni tó ṣe pàtàkì sí wa ni. Tá bá wá wò ó, tá bá wá fi ọ̀rọ̀ yẹn wúyọ Ọlọ́run, Ọlọ́run ó tiẹ̀ kọjá ẹni tó ṣe pàtàkì sí wa, nítorí pé kò ń ṣe pé ẹlẹ́dàá wa nìkan ni, ṣùgbọ́n bàbá wa ló tún jẹ́ pẹ̀lú. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ó yẹ ká bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀wọ̀ tí onígbàgbọ́ bá fún ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀, nítorí pé onígbàgbọ́ yẹ ká wọ́n bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run. Ìbọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run túmọ̀ sí wípé a jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe kó jẹ́ ohun àkọ́kọ́ nínú ayé wa. Ìyẹn ni pé ààyè tí èèyàn fún ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé rẹ̀ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó yẹ kí a máa ṣe léyìí. A ti ń kọ́ ẹ̀kọ́ nípa àdúrà. Nínú ẹ̀kọ́ mélòó kan tó kọjá ni a ti bẹ̀rẹ̀ sí sọ nípa àdúrà. Àdúrà jẹ́ nǹkan tó jẹ́ wípé mo fẹ́ràn dáadáa láti máa kọ́ nípa, nítorí wípé ó máa ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ lóminú ìdí ẹ̀ tí wọ́n fi ń rí ìdáhùn àdúrà tí wọ́n bá ń gbàdúrà nígbà mìíràn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a máa ń wo inú ọ̀rọ̀ Ọlọ́run láti wò wípé báwo ni a ṣe lè gbé ìgbésí ayé aṣẹ́gun nínú àdúrà, nítorí wípé nípasẹ̀ àdúrà náà lèèyàn lè fi gbé ìgbésí ayé aṣẹ́gun. Mi ò sọ ẹ kíyèsí wípé mi ò sọ wípé nípasẹ̀ àdúrà lèèyàn lè fi di aṣẹ́gun. Ẹni tó bá ti jẹ́ onígbàgbọ́ ti ṣẹ́gun, ó ti di aṣẹ́gun. Ṣùgbọ́n láti rìn nínú ìṣẹ́gun yẹn, láti gbé ìgbésí ayé aṣẹ́gun, láti rìn nínú ìṣẹ́gun yẹn, àdúrà jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tí ó ṣe pàtàkì jùlọ fún onígbàgbọ́. Nítorí náà, onígbàgbọ́ gbọ́dọ̀ mọ bí a ṣe ń gbàdúrà. Bí ìgbà pé èèyàn bá bí ọmọ ni, ọmọ gbọ́dọ̀ mọ bá a ṣe ń sọ̀rọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tí tá bá bí ọmọ tó bá pé bí ọdún mélòó kan, tó bá jẹ́ wípé ọ̀rọ̀ rẹ̀ ò já geere tàbí kó ọ̀rọ̀ rẹ̀ ò fọgbọ́n yọ, inú tàwa náà ò ní dùn, inú wa náà ò ní dùn. Nítorí náà, ó ní bí èèyàn ṣe máa ń sọ̀rọ̀ tó jẹ́ pé a sọ pé ẹni yìí ó ń dàgbàsókè sí, pé ìdàgbàsókè ó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. A ó rí i pé tá bá rí àgbàlagbà tó bá ń sọ̀rọ̀ bí ọmọdé nísìn, a ó sọ pé ah, báwo lè ṣe wá ń sọ̀rọ̀ báyìí? Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àdúrà rí. Ẹni tí ó bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀, á ti tún bí nípa ti ẹ̀mí, ó dàbí ọmọ ọwọ́ nípa ti ẹ̀mí nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa nínú ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 2. Ó ní pé gẹ́gẹ́ bí ọmọ ọwọ́, ó ní pé gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ tuntun, ó ní pé ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí. Ìyẹn ni pé nígbà tí èèyàn bá di àtúnbí, ojú tọ́lọ́run fi ń wò èèyàn tí èèyàn bá dàtúnbí, ó ní wípé ẹni yẹn dàbí ọmọ ọwọ́, ẹni yẹn dàbí ọmọ ọwọ́ tuntun lójú Ọlọ́run. Ojú Ọlọ́run fi ń wo onígbàgbọ́ nìyẹn. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé ojú tọ́lọ́run fi ń wo onígbàgbọ́ nìyẹn, a jẹ́ wípé Ọlọ́run retí wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ó máa dàgbàsókè sí nípa ti ẹ̀mí. Ọ̀kan nínú àwọn nǹkan tó ń fi hàn wípé ènìyàn ń dàgbàsókè nípa ti ara, gẹ́gẹ́ bí mo sọ náà ní bí èèyàn ṣe máa ń sọ̀rọ̀, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nípa ti ẹ̀mí. Ọ̀kan nínú àwọn nǹkan tó fi hàn wípé èèyàn ń dàgbàsókè sí nípa ti ẹ̀mí, òun ni wípé yóò mọ̀ bá ṣe ń gbàdúrà. Ẹgbà mìíràn wà tó jẹ́ wípé tá bá tiẹ̀ fẹ́ mọ̀ wípé bóyá ẹni onígbàgbọ́ kan wà tó jẹ́ wípé bóyá ó ní òye ọ̀rọ̀ Ọlọ́run tàbí kò ní òye ọ̀rọ̀ Ọlọ́run, tàbí bóyá ó ń dàgbàsókè tàbí bóyá kò dàgbàsókè. Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, nígbà mìíràn nǹkan tá a máa ń ṣe náà ni pé a lè sọ pé ẹni yẹn gbàdúrà fún wa. Nǹkan tó bá ń sọ nínú àdúrà, a fi mọ̀ bóyá irú ẹni yẹn bóyá ó ń dàgbàsókè tàbí kò dàgbàsókè, nítorí pé ó ní bí àgbàlagbà ṣe máa ń sọ̀rọ̀, ó sì ní gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ náà ṣe máa ń sọ̀rọ̀, kì í ṣe bákan náà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí nípa ti ẹ̀mí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ kéèyàn kọ́ nípa àdúrà. Ó yẹ kéèyàn kọ́ nípa àdúrà wípé ah, kí báwo ni a ṣe máa ń gbàdúrà. Ìdí ẹ̀ nìyẹn ta fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ọ̀kan nítorí náà, ní wákàtí ọ̀yìí, mo wá fẹ́ sọ fún wa nípa àwọn nǹkan tí ó máa ń jẹ́ bí ìdènà Tó máa ń jẹ́ bí ohun ìdènà nínú àdúrà? Kí ni àwọn nǹkan tó máa ń fà tó jẹ́ pé èèyàn lè rí tó lè wà nínú ayé ènìyàn tó jẹ́ pé yóò ṣèdènà fún àdúrà? Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan fún wa kó tó di pé mo sọ nípa àwọn ìdènà nínú àdúrà yìí. Nǹkan tí mo fẹ́ sọ fún wa ni pé kò ń ṣe Ọlọ́run ló ń dènà àdúrà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ yẹn fún wa, nítorí pé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, àwa tá a bá ní àǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yẹn, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ fi ẹ ẹ ẹ ẹ ránṣẹ́ sí wa, a ó fi ẹ̀kọ́ yẹn ránṣẹ́ sí yín. Àwọn ẹ̀kọ́ tó yẹ pé a ti ṣe ká tó ṣe eléyìí, kó lè yé wa dáadáa. Ó dáa tó jẹ́ pé tí ẹ̀ máa ń gbọ́ ẹ̀kọ́, kí èèyàn máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Tí èèyàn bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ nígbà míì, yóò ráàyè yé wọn dáadáa, nítorí pé àwọn àlàyé tí a ti ṣe ṣáájú, a ó ráàyè kópa nínú àwọn ìmọ̀ tí ó yẹ ká ní nípa nǹkan tí à ń sọ. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé àgẹ́ mo sọ ṣáájú wípé Ọlọ́run kọ́ ló ń ṣèdènà fún àdúrà. Ọlọ́run ìdènà àdúrà onígbàgbọ́, nítorí pé bàbá wa ló jẹ́, bàbá wa ló jẹ́. Kò sí ìgbà kankan tó jẹ́ wípé Jésù Kristi sọ fún wa wípé òun gbàdúrà, Ọlọ́run ò gbọ́. A sọ pé ṣebí Jésù nìyẹn, ọmọ bíbí nìkan ṣoṣo Ọlọ́run lẹ́ńtà ń sọ yìí. A rí i pé ẹ̀tọ́ kan náà tí Jésù ní láti gbọ́, láti gba ìdáhùn àdúrà, ó fi ẹ̀tọ́ yẹn fún onígbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ fún wa wípé ó ní pé títí di ìsinsìnyí ẹ tí ì béèrè nǹkan kan ní orúkọ mi. Ó ní ṣùgbọ́n ẹ béèrè, ó ní ohunkóhun tí ẹ̀yin bá béèrè ní orúkọ mi pé èmi ó ṣe. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn nínú ìwé Jòhánù orí 16. Nítorí náà nǹkan tí mo fẹ́ sọ fún wa ni pé Jésù Kristi ti fún wa ní ẹ̀tọ́ láti lo orúkọ rẹ̀. A ó sì rí wípé irú ọ̀wọ̀ tí àwọn ọ̀run tí wọ́n pé àwọn ọ̀run Ọlọ́run náà mò ń sọ, irú ọ̀wọ̀ tí àwọn ọ̀run tí wọ́n ń fún orúkọ Kristi, òun náà ni ó fún ẹnikẹ́ni tó bá wá ní orúkọ Kristi, torí pé orúkọ kan náà ni. Nítorí náà tí wàá jẹ́ pé tó bá jẹ́ wípé wọ́n gbọ́, tó yẹ pé Ọlọ́run gbọ́ àdúrà Kristi, ṣùgbọ́n tí ò bá gbọ́ àdúrà ẹni tó gbàdúrà lórúkọ Kristi, ìyẹn ni pé Ọlọ́run ò bọ̀wọ̀ forúkọ yẹn mọ́ nìyẹn. Ọlọ́run náà ló sì fún lórúkọ yẹn, nítorí kébè sọ pé Ọlọ́run sì ti gbé e ga, ó sì ti fún un ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Nítorí náà Ọlọ́run náà ló fún un lórúkọ yẹn. Ọlọ́run ló fún un ní àṣẹ àti agbára tó wà nínú orúkọ yẹn. Nítorí náà àṣẹ àti agbára tó wà nínú orúkọ yẹn, ó wá fáwọn náà. Jésù wá fáwọn náà pé ǹjẹ́ o, Ọlọ́run ti fún mi ní àṣẹ àti agbára. Nígbà tó farahàn sí àwọn àpòstólì rẹ̀ nínú ìwé Mátí orí 28, yẹn ní orí 28, nǹkan tó sọ nìyẹn. Ó ní pé gbogbo àṣẹ àti agbára láyé àti lọ́run la ti fi fún mi. Ṣùgbọ́n nígbà táwa dé inú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 10, láti wá rí wípé àṣẹ àtagbára tí Jésù Kristi ń sọ nínú ìwé Mátíù yẹn o, nínú orúkọ rẹ̀ làṣẹ àtagbára yẹn ń gbé. Ibẹ̀ láti wá rí. Nítorí náà nígbà tó fún wa ní orúkọ rẹ̀, tó fún wa ní àṣẹ láti lo orúkọ rẹ̀ yẹn, kí ni nǹkan tó ṣe ni pé ó fún wa ní àṣẹ láti dúró níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí òun náà ṣe dúró. Yẹn ni pé irú ìdúró tí Ọlọ́run, tí Jésù Kristi ní níwájú Ọlọ́run náà ló wá fún àwa náà. Nítorí náà la fi lè gbàdúrà pẹ̀lú ìgboyà. Nítorí náà ló yẹ pé àní ẹ̀sẹ̀ máa bẹ Ọlọ́run pé Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run dákun, àní máa sọ bẹ́ẹ̀, nítorí pé Jésù Kristi ó ti fún wa ní àṣẹ láti béèrè àti láti rí gbà. Nítorí náà kì í ṣe Ọlọ́run ló ń dúró de onígbàgbọ́ wípé mi ò ní gbọ́ àdúrà rẹ̀. Ọlọ́run kì í dènà de àdúrà. Ipa tí Ọlọ́run ń kó nínú àdúrà ò ní láti gbọ́ àdúrà, kì í ṣe láti ṣe dènà fún àdúrà. Tí Ọlọ́run bá tiẹ̀ ń ṣe, ẹ̀yin náà tiẹ̀ rówó, tí Ọlọ́run bá ń ṣe dènà fún àdúrà, kí wàá ní ṣe Sàtánì? Àjẹ́ pé Ọlọ́run àti Sàtánì gan ń fọwọ́sowọ́pọ̀ nìyẹn láti sọ pé mi ò ní gbàdúrà ẹ̀. Àjẹ́ kò yẹ kó kò rí, kò tiẹ̀ fọgbọ́n yọ, kò fọgbọ́n yọ rárá àti rárá. Nítorí náà Ọlọ́run yìí kópa pẹ̀lú iṣẹ́ Sàtánì. Ọlọ́run yìí kópa nínú iṣẹ́ Sàtánì. Ọlọ́run kọ́ ló ń dènà de onígbàgbọ́. Ọlọ́run kọ́ ló ń ṣe ìdènà fún onígbàgbọ́ nínú àdúrà. Nítorí náà ó ṣe pàtàkì kí a mọ̀ yẹn dájúdájú. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Nǹkan tí mò ń sọ fún wa òun náà ni pé mo fẹ́ sọ fún wa nípa àwọn ìdènà, àwọn nǹkan tó lè ṣèdènà fún onígbàgbọ́, àwọn nǹkan tó lè ṣèdènà fún onígbàgbọ́ nínú àdúrà. Èkínní, ẹ jẹ́ ká wo inú ìwé Mátíù orí 5. Ìwé Mátíù orí 5 ni a ó ti rí Àwọn ìdènà tí ọ̀kan nínú àwọn ìdènà tí à ń sọ yìí. Mátíù orí 5 ẹsẹ̀ 23, ìyẹn ní ẹsẹ̀ 23. Mátíù orí 5 ẹsẹ̀ 23, ó ní wípé nítorí náà bí ìwọ bá mú ẹ̀bùn rẹ wá sí ibi pẹpẹ, bí ìwọ bá sì rántí níbẹ̀ pé arákùnrin rẹ lé ohun kan sí nínú sí ọ, fi ẹ̀bùn rẹ sílẹ̀ níbẹ̀ níwájú pẹpẹ, sì lọ kí o sì bá arákùnrin rẹ làjà náà. Nígbà náà ni kí o tó wá ìbùn ẹ̀bùn rẹ. Bá ọ̀tá rẹ rẹ́ kánkán nígbà tí ìwọ bá wà lé ọ̀nà pẹ̀lú rẹ̀, kí ọ̀tá rẹ kí ó má bàa fi ọ́ lé onídàájọ́ lọ́wọ́, onídàájọ́ á sì fi ọ́ lé ẹ̀ṣọ́ lọ́wọ́, a ó sì gbé ọ sọ sínú túbú. Lóòótọ́ ni mo wí fún ọ, ìwọ kì yóò jáde níbẹ̀ àkúrò níbẹ̀ títí a ó fi san, ìwọ ó fi san ọ̀kan tí owó kan tí ó bá kù. Nǹkan tí Jésù sọ fún wa ń bẹ̀ yẹn ò ní pé ó ń bá àwọn Júù sọ̀rọ̀, nítorí pé gbà míì wà tó jẹ́ pé tá a bá ka gbólóhùn míì nínú Bíbélì, ó yẹ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa. Gẹ́gẹ́ bí mo ti máa ń ṣàlàyé, àwa tá a bá ti máa ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì dáadáa, mo máa ń ṣàlàyé wípé nǹkan tí wọ́n sọ débi gbólóhùn yẹn, nǹkan tí wọ́n sọ lẹ́yìn gbólóhùn yẹn, àti nǹkan tó fà á tí wọ́n fi sọ gbólóhùn yẹn, àtẹni tó ń sọ àtẹni tó ń sọ fún. Tá a bá dáhùn àwọn ìbéèrè yẹn lórí gbólóhùn kí gbólóhùn tí ò bá yé wa nínú Bíbélì, yóò yé wa dáadáa. Ìdí ẹ̀ ni wípé nǹkan tó lóyìnbó ń pè ní context nìyẹn, wípé ta ni wọ́n sọ fún, ta ló sọ, ìgbà wo náà sọ, kí ló ń ṣẹlẹ̀ ńgbẹ̀ngbà náà, kí ni wọ́n sọ débẹ̀, kí ni wọ́n sọ lẹ́yìn ìgbà náà. Àwọn nǹkan tí wọ́n ń pè ní context nìyẹn, àwọn nǹkan tó máa ń jẹ́ kí gbólóhùn yé èèyàn nìyẹn. Nítorí náà tá bá wo ẹ̀yìn gbólóhùn tí wọ́n ṣẹ̀ kà tán yìí nínú Mátíù orí 5 yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ òun náà ni wípé àwọn tí Jésù Kristi ń bá sọ̀rọ̀ ńbẹ̀, Júù ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Jésù Kristi ń kọ́ ẹ̀kọ́ àwọn lóòótọ́ lóòótọ́ àwọn ẹ̀kọ́ tí Jésù Kristi ń kọ́, a lè rí kókó wọn, ìyẹn ni pé èròǹgbà ọkàn Jésù Kristi nínú àwọn ẹ̀kọ́ yẹn ó tọ́ sí àwa náà, ó ń bá àwa náà sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn tó ń bá sọ̀rọ̀ lọ́jọ́ náà àti àwọn àpẹẹrẹ tí ó máa lò, ó ní í ṣe pẹ̀lú wọn lọ́jọ́ náà. Ìyẹn ni pé Júù ni wọ́n. Ẹ rí pé gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú, àwa ò níbi tá à ń mú nǹkan lọ gẹ́gẹ́ bí pẹpẹ, wípé à ń mú ẹ̀bùn lọ síwájú pẹpẹ. Nǹkan tó ń sọ níbẹ̀ yẹn, àwọn Júù tí wọ́n ní sínágọ́ọ̀gù tí wọ́n máa ń mú ẹ̀bùn wá síwájú pẹpẹ gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ ìsìn wọn, nítorí pé irú iṣẹ́ ìsìn bẹ́ẹ̀ ò sí nínú kò sí nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì pé kéèyàn mú àwọn ẹ̀bùn, àwọn ohun ọ̀gbìn, àwọn ohun ọ̀sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n mú wá síwájú pẹpẹ nígbà náà. Ìyẹn ò sí nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Lóòótọ́ lóòótọ́ àwa náà máa ń dáwọ́ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí Jésù Kristi sọ nìyẹn. Nítorí náà àwọn tí ó ń bá sọ̀rọ̀ nígbà yẹn, ó ń sọ fún wọn pé tí wọ́n bá wá síwájú pẹpẹ yẹn ni pé nígbà yẹn níwájú pẹpẹ yẹn, ó túmọ̀ sí kí bóyá wọ́n wá bá Ọlọ́run pàdé, nítorí pé iṣẹ́ ìsìn wọn nìyẹn láti wá bá Ọlọ́run pàdé. Wọ́n sọ pé ìgbàkigbà tó bá bá Ọlọ́run pàdé, ṣùgbọ́n tó bá yẹ pé o ní nǹkan kan lọ́kàn sí ọmọnìkejì ẹ, kọ́kọ́ fi ẹ̀bùn tó mú wá síwájú pẹpẹ yẹn, ìyẹn ni pé ọ̀rọ̀ wípé o fẹ́ bá Ọlọ́run pàdé, kọ́kọ́ pa yẹn tì. Nǹkan tó ń sọ nìyẹn, kọ́kọ́ pa ìyẹn tì, lọ bá ọmọnìkejì ẹ láti yanjú aáwọ̀ tó wà láàrin ẹ̀yin méjèèjì. Ní ẹ̀yìn ìgbà tó bá yanjú aáwọ̀ tó wà láàrin ẹ̀yin méjèèjì yẹn, ìgbà yẹn ni iṣẹ́ ìsìn ẹ tó lè nítumọ̀. Nǹkan tí Jésù Kristi ń sọ fún wọn nìyẹn. Nítorí náà a ó sì rí i pé àdúrà náà iṣẹ́ ìsìn ni. Nítorí náà a lè sọ wípé nǹkan bí ìyẹn ṣe tọ́ sí wa, nítorí pé irú iṣẹ́ ìsìn tí àwa ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní ìsìn òun ni àdúrà. Nítorí pé àdúrà náà èèyàn fi ń bá Ọlọ́run pàdé ni, èèyàn fi ń bá Ọlọ́run pàdé ni. Nítorí náà wọ́n ń sọ wípé nǹkan tí Jésù wa ń sọ ni pé tí o bá fẹ́ wá síbi àdúrà, tó o bá ti kúnlẹ̀ fún àdúrà, tó o bá ti ṣetán láti gbàdúrà, ṣùgbọ́n tó o mọ̀ wípé ọkàn rẹ kò tán sí ọmọnìkejì rẹ, tó o mọ̀ wípé ẹnìkan ṣẹ̀ ọ́, nǹkan tó ń sọ ni pé tètè gbé fóònù rẹ láti yanjú aáwọ̀ tó wà láàrin ẹ̀yin méjèèjì, tàbí ọ̀nà kọ̀nà tó o bá lè rò wípé o lè yanjú aáwọ̀ tó wà láàárín ẹ̀yin méjèèjì, tàbí tí ẹni yẹn ò bá tiẹ̀ ṣe é bá sọ̀rọ̀ ńgbà yẹn, tó bá yá kò sí àǹfààní láti kàn sí ẹni yẹn nígbà yẹn, sọ fún Ọlọ́run wípé ẹni báyìí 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 mo ti dáríjì, gbogbo nǹkan tó wà lọ́kàn mi sí ẹni báyìí báyìí, bó ti wulẹ̀ kó burú tó, mo ti dáríjì ẹni yẹn. Nítorí pé tá a bá ti sọ bẹ́ẹ̀, á wà tẹ̀síwájú lẹ́yìn àdúrà láti gbé àwọn ìgbésẹ̀ tó fi hàn pé lóòótọ́ la ti dáríjì ẹni yẹn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nígbà míì wà tó pé wọ́n lè sọ pé àwọn dáríjì yàn, ẹlòmíì ó sọ wípé ah, mo ti dáríjì o, ṣùgbọ́n ah, táàbà tó kíra ó dọ̀run. Ìyẹn ń ṣe dáríjì. Ṣé bọ́lọ́run ṣe dáríjì àwa nìyẹn? Tó bá pẹ́ bọ́lọ́run ṣe máa ń dárí ẹ̀ṣẹ̀ jìn àwa nìyẹn, kò sẹ́ni tí ó lè dúró wájú Ọlọ́run láti gbàdúrà. Nítorí náà, ara ìdí tọ́lọ́run fi dáríjì wá kì í ṣe wípé kí ẹ̀ṣẹ̀ lè kúrò mọ́ ayé wa nìkan, ṣùgbọ́n kó lè jẹ́ àpẹẹrẹ bí àwa náà bó ṣe yẹ ká nawọ́ ìdáríjì sí ọmọnìkejì wa. Nítorí pé irú ìdáríjì ẹ̀ṣẹ̀ tá a gbà látọwọ́ Ọlọ́run, nǹkan tí ò tọ́ sí wa ni, nǹkan tó jẹ́ wípé a ṣiṣẹ́ fún ni, nǹkan tó jẹ́ wípé Ọlọ́run ò wo ìwà wa láti kà wá yẹ fún ni, nǹkan tó jẹ́ wípé kò tọ́ sí wa ni ńlá gbà. Nítorí náà, irú ìdáríjì tí àwa náà ó fi nawọ́ sọ́mọnìkejì nìyẹn. Tá a bá wò dáadáa, ẹlòmíín wà tó jẹ́ pé a sọ wípé ẹni yìí kì í ṣe ìkíní tí ó ṣe kìíní ìlélẹ́yìí, kò tọ́ lẹ́ni tá à ń dáríjì, kò yẹ lẹ́ni tá à ń dáríjì. Ẹ̀ báwa náà ṣe rí wájú Ọlọ́run nìyẹn. Àwa náà ò yẹ lẹ́ni tá à ń dáríjì, ṣùgbọ́n Ọlọ́run dáríjì wa nítorí àánú rẹ̀ àtoore ọ̀fẹ́ rẹ̀. Àwa náà wàá fi àánú yẹn àtoore ọ̀fẹ́ yẹn sọ̀wọ́ sí ọmọnìkejì wa. Ṣé pé ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n mọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run nígbà tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ wọn nìkan ni àti bọ́lọ́run ó ṣe dáríjì wọn pé àánú rẹ̀ pọ̀, àánú rẹ̀ pọ̀, àánú rẹ̀ pọ̀, àánú rẹ̀ pọ̀, ó pọ̀, ó tóbi. Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe bá ń sọ nìyẹn, wọ́n á ní àánú Ọlọ́run aláàánú ni, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n sáwa náà wá ṣetán láti nawọ́ ìdáríjì kan náà sí ọmọnìkejì tó dárí tó ṣe àwa náà? Ẹlòmíràn sọ pé gbàmí wà tó yẹ pé mo ti bá àwọn èèyàn sọ̀rọ̀ báyìí, tí wọ́n sọ pé ìdí ẹ̀tẹ́ fi ń sọ nǹkan tẹ́ ń sọ yẹn ni pé ẹ mọ nǹkan tẹ́ ní í ṣe. Tí n bá gbà láàyè mi ò ní sí lórí ilẹ̀ ayé lónìí. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ ni. A sì rí i pé Jésù Kristi gan tá à ń tẹ̀lé yìí, a rí i pé nígbà tí wọ́n ń kàn má gbé lébu, kí ló ń sọ? Ó ní bàbá dáríjì wọ́n torí wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ wípé ò mọ nǹkan tí wọ́n ń ṣe fún mi ni, wọn ò tí ì ṣe tó yẹ fáwa. Wọ́n ti kàn má gbélébù ni, wọ́n ti gbá èṣù mọ́ wa lọ́wọ́ ni. Nǹkan tẹ́ni yìí ṣe kò ṣeé dáríjì, ó ṣeé dáríjì nítorí pé a ti gba oore ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Nítorí náà, àìdáríjì ọmọnìkejì ó jẹ́ ọ̀kan nínú nǹkan tó lè ṣe ìdènà fún àdúrà. Torí pé tí ò bá rí bẹ́ẹ̀, Jésù Kristi ò ní sọ nǹkan tó sọ yẹn yìí pé tí ìwọ bá wá síwájú pẹpẹ láti wá fi ẹ̀bùn fún mú ẹ̀bùn wá síwájú pẹpẹ, ó ní pé kó kọ́kọ́ lọ yanjú aáwọ̀ tó wà láàárín ìwọ àti ọmọnìkejì rẹ. Ẹ jẹ́ ká Jésù Kristi kò ń ṣe bẹ̀rẹ̀ nìkan ló ti sọ. A ó rí i pé nǹkan tí mo ṣàlàyé yẹn ó ní í ṣe pẹ̀lú àpẹẹrẹ tó lò ń bẹ̀, ó ní àpẹẹrẹ àwọn tó mú ẹ̀bùn wá sí inú sínágọ́gù níwájú pẹpẹ. Ṣùgbọ́n ibì kan wá wà tí Jésù Kristi tó tẹ̀ tí wá sọ dáa, tó ti wá sọ sọ̀rọ̀ sòsè gan, tó ní í ṣe pẹ̀lú àdúrà gangan àti ìdáríjì. Ẹ jẹ́ àwọn inú ìwé Máàkù orí 11, ìyẹn ní orí 11, ìwé Máàkù orí 11, tá bá ka ẹsẹ̀ àìjákà láti ẹsẹ̀ 23, ìyẹn ní ẹsẹ̀ 23, ẹsẹ̀ tí gbogbo àmọ̀ dáadáa ni. Ó ní lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé sídìí, kí ó sì bọ́ sínú òkun, tí kò bá sì sí èméjì lé ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà ná, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Ẹ jẹ́ ká wo nǹkan tí Jésù Kristi wá sọ ní ẹsẹ̀ tó tẹ̀lé nǹkan tí wọ́n ń sọ yìí. Ẹ á rí i pé nǹkan tí Jésù Kristi ń sọ ní báyìí ó ní í ṣe pẹ̀lú àdúrà, àbí? Ó sọ wípé tẹ́ ẹ bá ń gbàdúrà, ìpè ẹ gbàgbọ́ wípé ẹ ti rí nǹkan tẹ́ ẹ ń gbà, Ntẹ́ ń gbàdúrà fún ipe ẹ ti rí gbà, ó ní pé yóò sì rí bẹ́ẹ̀. Nítorí náà àdúrà ní nǹkan tí Jésù Kristi ń sọ. Ẹ jẹ́ ká wo nǹkan tí Jésù Kristi sọ lẹ́yìn ìgbólóhùn tó sọ nípa àdúrà yẹn. Ó ní nígbà tí ẹ̀yin bá sì dúró, ìyẹn ní ẹsẹ̀ 25, ìyẹn ní ẹsẹ̀ 25. Ó ní nígbà tí ẹ̀yin bá sì dúró ń gbàdúrà, ẹ dáríjì bí ẹ̀yin bá ní ohunkóhun sí ẹnì kejì, kí bàbá yín tí ń bẹ lé ọ̀run bá a lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín pẹ̀lú. Ẹ wo nǹkan tí Jésù sọ ń bẹ̀ yẹn. Ó ní wípé tí ẹ bá ní ohunkóhun, ǹjẹ́ nǹkan kan wà tí kò sí lábẹ́ ohunkóhun? Ó ní ohunkóhun. Sẹ́ni mo ti sọ̀rọ̀ báyìí lọ́jọ́ kan, mo ti wàásù báyìí lọ́jọ́ kan tí ẹnìkan wá, ẹni ẹ sẹ́ndí mẹ́sẹ̀gì sí mi. Ó ní pé, ó ní tí èèyàn bá, ó ní tẹ́nìkan bá fipá bá ọmọbìnrin rẹ̀ kékeré sùn tó fàdí ẹ̀ ya, ó ní pé ṣé kí n dáríjì irú ẹni bẹ́ẹ̀ náà ní nǹkan tẹ́ ń sọ. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ jẹ́ n dáhùn béèrè yẹn fún yín. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbà wá níyànjú, a sì fi àṣẹ fún wa nínú Bíbélì láti dáríjì. Ìkíní. Èkejì òun ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbà wá níyànjú láti nínú Bíbélì láti rìn nínú ọgbọ́n. Ìyẹn ni wípé ìbéèrè tẹ́ni yẹn béèrè, nǹkan méjì ló wà nínú ẹ̀. Ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìdáríjì wà ń bẹ̀, ọ̀rọ̀ tó sì ní í ṣe pẹ̀lú kéèyàn máa rìn nínú ọgbọ́n, kéèyàn máa rìn nínú ọgbọ́n Ọlọ́run, ó wà níbẹ̀ náà. Ìyẹn ni wípé Bíbélì sọ pé tí ẹ̀yin bá ní ohunkóhun, kò sí nǹkan tí ò sí lábẹ́ ohunkóhun. Nítorí náà ìyẹn ó dájú sáká wípé Jésù Kristi fẹ́ ká dáríjì, ó yẹ ká dáríjì irú èèyàn bẹ́ẹ̀. Jésù Kristi wá sọ fún wa wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ o, a jẹ́ àgùntàn láàrin àwọn ìkookò. Ìyẹn ni wípé ká rìn nínú ọgbọ́n, nítorí pé àwọn ìkookò pọ̀ nínú ayé yìí. Ẹ ṣe mọ̀ pé iṣẹ́ ìkookò ní láti pa àgùntàn jẹ, iṣẹ́ ìkookò nìyẹn, kò ní iṣẹ́ míì. Nítorí náà irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ gbé gbogbo ìgbésẹ̀ láti lè jẹ́ wípé ọmọ náà tàbí ọmọ mìíràn kò ní wà lábẹ́ irú ewu bẹ́ẹ̀ mọ́. A ò ní jẹ́ kí irú ewu bẹ́ẹ̀ wúrú ọmọ bẹ́ẹ̀ mọ́. Ìyẹn ni ọgbọ́n Ọlọ́run. Tó fún àpẹẹrẹ, jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Tó bá jẹ́ pé ẹni tọ́mọ yẹn máa ń lọ lé ẹ̀ ni, tẹ́ pé àmọ́ wò pé èèyàn gidi lẹ́nu ìtàmọ̀ pé èèyàn burúkú ni, tó jẹ́ pé ẹni yẹn máa ń lọ lé ẹ̀, ọmọ yẹn máa ń lọ lé ẹ̀, tá a bá dáríjì ẹni yẹn, ǹjẹ́ ká tó wá jẹ́ kọ́mọ yẹn máa lọ lé ẹ̀? Rárá àti rárá. A gbọ́dọ̀ gbọ́n, a gbọ́dọ̀ rìn nínú ọgbọ́n débi wípé a ò ní jẹ́ kí ọmọ yẹn máa lọ sílé ẹni yẹn tàbí ilé ẹnikẹ́ni tó bá ní irú ìwà bẹ́ẹ̀, tàbí irú ẹnikẹ́ni tó bá tiẹ̀ wà nírú ipò yẹn, nítorí ìrírí tá a ti rí, tàbí ó lè má jẹ́ páwa gan ló ṣẹlẹ̀ sí, tó yẹ pé lòmíì ló ṣẹlẹ̀ sí, tó yẹ pé àwa náà gbọ́, ṣùgbọ́n tí ò tí ì ṣẹlẹ̀ sí wa. A gbọ́dọ̀ gbọ́n débi wípé a ó gbé ìgbésẹ̀ láti má jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sọmọ wa. Nǹkan tẹ́ ń pè ní wọn pè yẹn rìn inú ọgbọ́n nìyẹn. Ìyẹn yàtọ̀ sí ìdáríjì. Ṣùgbọ́n lórí ìdáríjì, Jésù Kristi sọ fún wa pé ká dáríjì irú ẹni bẹ́ẹ̀, nítorí pé kì í ṣe ẹ̀san ó ní ojútùú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kò ẹ ẹ pé bẹ́ẹ̀ sọ fún ó ní pé ó ní tèmi ní ẹ̀san, ó ní èmi ó sì san ẹ̀san. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Nítorí náà a gbọ́dọ̀ fi ẹ̀san sílẹ̀ fún Ọlọ́run. Hallelujah. Ǹjẹ́ ó tọ́ ká gbé ẹni yẹn lọ sílé ẹjọ́ wípé kí wọ́n ó ti ẹni yẹn mọ́lé? Ó ní í ṣe pẹ̀lú ìdí tí a bá fi gbé ẹni yẹn lọ sílé ẹjọ́. Bóyá tó bá yẹ pé ìdí tí mo fi gbé ẹni yẹn lọ sílé ẹjọ́ ni pé mo fẹ́ gba ẹ̀san, kò tọ́, nítorí pé ìyẹn ni pé mi ò dáríjì ẹni yẹn nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé ìdí ẹ̀ tí mo fi gbé ẹni yẹn lọ sílé ẹjọ́ ni pé mi ò fẹ́ kẹ́ni yẹn ó wu ìwà yẹn sí ẹlòmíràn láwùjọ, nítorí náà mo fẹ́ kó wà ní àtìmọ́lé títí tí orí ẹ̀ ó fi pé, kò sí nǹkan tó burú ńbẹ̀.
Nítorí pé kì í ṣẹ̀san. Nítorí náà kí wọ́n ṣe ìgbésẹ̀ téèyàn gbé ló ṣe pàtàkì bí kò ṣe ìdí ẹ̀ téèyàn fi gbé ìgbésẹ̀ yẹn. Tó bá pé ìdí ẹ̀ tá fi gbé ìgbésẹ̀ yẹn láti gbẹ̀san, a jẹ́ pé à ń takò ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n tó bá pé ìdí ẹ̀ tá fi gbé ìgbésẹ̀ yẹn ò ní pé à ń rìn nínú ọgbọ́n, a ò takò ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà onígbàgbọ́ gbọ́dọ̀ rìn nínú ọgbọ́n, onígbàgbọ́ sì gbọ́dọ̀ dáríjì, nítorí pé àìní ìdáríjì ó máa ń jẹ́ ìdènà fún àdúrà. Ó máa ń jẹ́ ìdènà fún àdúrà. Ọ̀kan, jẹ́ kí n tún sáré sọ nípa kí n tó parí, nípa nǹkan kan tó tún máa ń jẹ́ bí ìdènà fún àdúrà. Òun náà ni àìgbàgbọ́. Tá bá wo inú ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí 1, ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 6, ó sọ nípa ipa tí àìgbàgbọ́ ń kó nínú àdúrà. Ó ní ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ lé àìsiyèméjì rárá, nítorí ẹni tí ó ń ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn tí a sì ń ru sókè. Nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa. Ó ní pé ẹni tó bá ń ṣiyèméjì, wípé irú ẹni bẹ́ẹ̀ kó má ṣe rò wípé bóyá òun ò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa, nítorí pé ó ń ṣiyèméjì, nítorí pé ó ń ṣiyèméjì. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé onígbàgbọ́ a gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó gbilẹ̀ nínú wa, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ni ìjẹ́ kí èèyàn ṣiyèméjì. Ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń jẹ́ kí àwọn ìlérí Ọlọ́run kó dàbí òtítọ́ ní ọkàn èèyàn, nítorí òtítọ́ ni. Ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń jẹ́ kí àwọn ìrètí àti ìlérí tí a ní nínú ọ̀rọ̀ Ọlọ́run kó jẹ́ nǹkan tí ó gbilẹ̀ lọ́kàn ènìyàn. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Bíbélì sọ fún wa pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Róòmù orí 10 ẹsẹ̀ 17. Nítorí náà tí èèyàn ò bá fẹ́ ṣiyèméjì nínú ọ̀rọ̀ Ọlọ́run, èèyàn gbọ́dọ̀ rí wípé ọ̀rọ̀ Ọlọ́run èèyàn mú un lọ́kùnkúndùn, nítorí pé ìyẹn ni ò ní jẹ́ ká ṣiyèméjì. Nínú ẹsẹ̀ tí mo kọ́kọ́ kà nígbà tí mò ń sọ nípa ìdáríjì nínú ìwé Máàkù orí 11, ẹ rí i pé Jésù Kristi náà sọ fún wa, ó ní pé tí a bá ń gbàdúrà ká gbàgbọ́ wípé a ti rí nǹkan yẹn gbà, ká gbàgbọ́ pé a ti rí gbà. Kò sọ pé ká gbàgbọ́ pé a ó rí gbà o, pé tá a bá gbàdúrà tán. Ó ní pé níbi tá a bá ti ń gbàdúrà lọ́wọ́ yẹn, ká gbàgbọ́ pé a ti rí gbà. A ó rí i pé nǹkan tí Jésù Kristi náà ṣe nìyẹn nígbà tó wá sí ibi tí Lásárù, ibi òkú Lásárù, kó tó gbàdúrà ló ti sọ pé ó ní bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí wípé o máa ń gbọ́ tèmi. Nítorí náà pẹ̀lú ìgboyà ó yẹ káwa náà lè sọ bẹ́ẹ̀ tá a bá ti fẹ́ gbàdúrà pé Olúwa, mo fẹ́ gbàdúrà, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé mo mọ̀ wípé ìfẹ́ rẹ ni láti dá mi lóhùn àti pé o máa ń gbọ́ tèmi ní gbogbo ìgbà.